Lẹ́yìn ìjì ni ìdákẹ́rọ́rọ́ dé. Bọ́láńlé Nínálowó sọ̀rọ̀ lẹ́yìn tí ó ṣàfihàn ìpínyà láàárín òun àti ìyàwó rẹ̀. Ó sọ wípé òun ti wọ ìpele tuntun. Ẹ tún káàbọ̀ sí Àwẹ̀ró TV, níbi tí ó ti ní àǹfààní àti mọ bó ṣe ń lọ ní Yorùbá industry àti entertainment industry lápapọ̀. Ẹ má gbàgbé àti click subscribe kí ẹ dẹ̀ tẹ like button ránṣẹ́ sí wa tí ẹ bá ń gbádùn wa lórí ètò yìí. Gbajúgbajà òṣèré Nollywood Yorùbá ti padà kọ sí orí Instagram rẹ̀ ló ti kọ lẹ́yìn wákàtí díẹ̀ lẹ́yìn tí ó sọ nípa ìpínyà láàárín òun àti ìyàwó rẹ̀ lẹ́yìn ìgbéyàwó 18 ọdún. Ó sọ wípé òun ti wọ ìpele tuntun lẹ́yìn tí ìjì yìí ti jà. Ó kọ wípé lẹ́yìn ìjì ìdákẹ́rọ́rọ́ dé, mo mọ̀ pé bó pẹ́ títí alẹ́ ń bọ̀ wá di òwúrọ̀, lẹ́yìn gbogbo ìjì oòrùn yóò rẹ́rìn-ín. Ìpele tó kàn. Bọ́láńlé Nínálowó sọ̀rọ̀ lórí ìpínyà láàárín òun àti ìyàwó rẹ̀ ní ọjọ́ Friday. Bọ́láńlé Nínálowó ti ya ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lẹ́nu lẹ́yìn tí ó sọ nípa ìpínyà òun àti ìyàwó rẹ̀. Ló ti kọ sí orí Instagram rẹ̀. Gbajúgbajà òṣèré yìí ti ṣàfihàn pé òun ti gba kodoro lórí òpin ìrìn-àjò ọ̀nà náà. Ó sọ bí ìpínyà láàárín òun àti ìyàwó òun ṣe jẹ́ ohun ìbànújẹ́ fún àwọn ọmọ, ṣùgbọ́n ó jẹ́ ohun tí ó ṣe pàtàkì nítorí àlàáfíà àti ọjọ́ ọ̀la tó dára. Bọ́láńlé tún sọ̀rọ̀ síwájú bí òun ti ṣe farajìn, gbàdúrà àti ṣiṣẹ́ takuntakun kí irú eléyìí kó má wáyé nítorí ti gbogbo wọn. Ṣùgbọ́n nísìnyìí òun ti gbà nítorí òun ní ìgbàgbọ́ pé àwọn ọmọ òun ti dàgbà pẹ̀lú ọpọlọ láti ní ìmọ̀ àti òye nípa ohun tí ń ṣẹlẹ̀. Wọ́n mọ ìrora òun àti làálàá òun sí wọn. Kì í ṣe ìgbà àkọ́kọ́ tí ìpínyà yóò wáyé láàárín wọn leléyìí. Mo ní láti bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ nígbà tí mo mọ̀ pé ìyàwó mi ń yànlè. Àtúnwí pé Bọ́láńlé Nínálowó àti ìyàwó rẹ̀ ti kọ́kọ́ pínyà lẹ́yìn ìgbéyàwó ọdún 12, ṣùgbọ́n àwọn tọkọtaya yìí ní àǹfààní àti jọ ṣiṣẹ́ lórí ohun tó fa dàrúdàpọ̀, èmi kò gbọ́ tìrẹ, ìwọ kò gbọ́ tèmi, wọ́n sì parí ìjà. Ó ṣàfihàn ní ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú Jídé Owó, Bọ́láńlé ṣàfihàn bí òun ti ṣe fẹ́ ba ìgbéyàwó òun jẹ́ pẹ̀lú àgbèrè ṣíṣe àti afẹ́ ayé, níyìí tó jẹ́ wípé kí òun tó padà gba ìyàwó òun, òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ tí òun sì ṣíwọ́ gbogbo ìwà pálapàla tí òun hù. Tọ́ ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o, Àwẹ̀ró TV ló ń kí yín. Kò ní jù báyìí lọ lórí ètò yìí. Ẹ má gbàgbé àti click subscribe kí ẹ lè tẹ like button ránṣẹ́ sí wa tí ẹ bá ń gbádùn wa lórí ètò yìí. Ó dàbọ̀.